You ditch people anyhow just because you are possessed. No be say you dey for town. No be say you be classy lady. No be say you too handsome, you too fine. No be say you are too rich. You ditch people. Imagine someone like E-Money. I know E-Money will never do it. He's a guy that people respected so much in the society and very generous. I know he will never do a thing like that. Imagine that calm man, that gentleman ditching this great actor that is his best friend. I've forgotten this great actor's name. Is it or ditching people that they know him well, that we will be party now? So let me tell you one thing. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń fojú pààyàn rẹ̀ gbà míì. Mo mú point number 4 reason, ìdí wá, ìdí kẹrin wá. Kò ju pé ẹ̀mí kẹ́mi ti wá yí ọmọ ẹlòmíì. Wọ́n lè rò pé òfin lajú ni, ó lajú. Òun jáwọ́jà, ó ti ń já wèrè. Wàá rí ẹbí ẹ, wàá ṣe fẹ́ kò rí wọn níta gbangba torí pé o believe pé o ti fine jù, o ti lówó jù, o ti mọ̀yàn jù. Nǹkan tó máa gbọ́ bọ́mọ ará, I'm talking of the mentality of human being. Bọ́mọ aráyé ṣe ń ronú, tọpọlọ wọn ti dúdú ni mò ń sọ fún yín yìí o. Gbogbo ẹ̀yin tí wọ́n fojú parẹ́, those of you that have been ditched in several occasions by your paddies, by your close pals, pẹ̀lú tó ti fojú parẹ́, ẹ̀yin táwọn tó súnmọ́ yín ti fojú parẹ́, ẹ lọ, èmi ni mò ń sọ fún yín, ẹ lọ fẹ̀dọ̀ lórí òróró, ẹ má worry, ẹ lọ fẹ̀dọ̀ lórí òróró, ẹ̀yin ẹ máa wòran, ẹ kàn máa wòran, ẹ lọ sinmi, ẹ máa wòran. Tí yóò bá fojú pa yín, ẹ má fi bá ṣe ìjà, tẹ bá rí later gan, ibi tẹ́lẹ̀ mi ò dẹ̀ ní tìjú sí, èmi ti rí rí, wọ́n á tún wá rí yín later, wọ́n á tún wá kí yín padà. Alábòsí lọ́mọ aráyé. Tipátipá kọ́ lọ̀rẹ́, olórí lóhun Délé Abíọ́dún kọ́ lọ́ọ́ bá a máa ràn lọ́wọ́, ó lóun ò ṣọ̀rẹ́ kòríkòsùn, ẹ̀yin náà ẹ̀yẹ́ ìṣọ̀rẹ́ kòríkòsùn, kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń bá ká gan? Yín lẹ̀ ń fúnra yín níṣòro. Ṣé tipátipá lọ̀rẹ́ ni? Nígbà tóbi máa bí yín, ọmọ ìbejì tí wọ́n bí pọ̀ gan, wọn délé ayé máa ṣọ̀rẹ́, wọ́n dẹ̀ gbélé ayé ṣe rere. Eh? You care too much. That's why people abuse you. You worry too much. Ẹ máa ń rí téèyàn rò, ẹ má máa rí téèyàn rò. Èèyàn abẹ̀mí lásán, orípẹ́ lásán ni wá. So ìkẹta tá à ń sọ lọ, ẹlòmíì ṣe lára yín tẹ́ ẹ mọ̀. Ẹlòmíì kan wà kó máa fẹ́ máa jẹ́ kẹ́ máa banú jẹ́ kí ẹlòmíì ṣáà káwọn ọmọ ìlàkejì ẹ lọ pokùnso. Iṣẹ́ ò pa yín pọ̀, ẹ jọra lẹ̀ síbí kankan náà. Ẹ̀yin ni kẹ́ kíyèsí ara, kò sí nǹkan tó ṣe yín béèyàn fojú pa yín rẹ́. Kò sí nǹkan kan tó ṣe yín. Because àwọn tó wá ń bá mi yìí, wọ́n ti ń ro nǹkan míì. Wọ́n ti ń ro nǹkan míì. Ẹ tó bá bí ìyá yín gan fojú pa yín rẹ́, kò sí nǹkan tó ṣe yín. These people that have been coming to me for counseling, they are thinking otherwise about themselves, that maybe there's something wrong with them. Okay, ẹ jẹ́ kí n fọ̀rọ̀ mi ṣàpèjúwe. I've had several unsuccessful relationships, as in love relationship, courtship. Before, when I was battling in relationship, till today, I'm still single, I thank God. I used to think maybe I'm the problem. So there was a time I set myself aside. I take a lot of time, even years, to work on myself, not knowing that I wasn't the problem. And why would you think you are the problem? When first spouse complain about same thing, second spouse complain about the same thing, it's one same thing. That why do any little thing? Why do you yell? Why do you shout? Okay, I am on my own. I never want to be distracted. But my motive, my mission was, Anne Dideolu, go and work on yourself. I begin to work on myself. I did not allow anything, not knowing that I don't even need to work on myself. Ṣé ẹ̀ ń gbọ́ gbogbo èyí tẹ̀ ń banújẹ́ torí pé olórí burúkú ọmọ aráyé wọ́n fojú pa yín rẹ́? Ẹ tó bá lóun ò rí yín, kò rí yín náà nìyẹn. Ó dàbí ẹni tí wọ́n pè nígbà kí ló dé tó wá síbi tó ní kí gbogbo ẹgbẹ́ wa ti pàdé, tó parọ́ tó lára òun ò yá, ara ò dẹ̀ ní yá lórúkọ Jésù ni, kò ju yẹn lọ, ó ti fẹ́ lára ẹ̀ pé nǹkan burúkú. Ẹ lọ fẹ̀dọ̀ lórí ọ̀rọ̀, ẹ má rí rò. Like I was saying, guys, when people dish you, Don't let it bother you. You care too much. That's why people is easy, you are easily manipulated. They don't care how you feel. You are caring about how they feel. Anybody that dish you, let them dish you, even if it's your parents. It's okay. It's cool. Just let's keep our fingers crossed. Go and keep your finger crossed. I assure you, I guarantee you, go and keep your finger crossed. And I make myself as an example. I have countless relationships, love relationship in the past. So each time I be, why is this relationship not working? I decided to work on myself. That let me step aside, stay alone, and be working on my maybe character-wise. Because I discover each time, no man has ever said to me it's over. When I can't take you anymore, that I cannot take your life and your carelessness. One thing I notice about men, men are careless. They don't have human feelings. So I'm the one that used to be like, no. Because each time I'm with you, you don't know. Even if I'm in anything with anybody, maybe work has brought us together or relationship or anything. Me, I'm considering future. I'm not considering now. We can say this thing is not going to take us to any level, and it's taking us more than that. So when I say the way you claim to be someone's spouse, the way this men used to behave, this is not going to help our future. So I rather say, please guys, let's call it quits. And some guys, they know, you don't even have to tell them. He knows himself that, what I have done to this lady is better I stay on my own. They won't even bother to talk, come to you. They know that what I did this time. They know themselves that it's terrible. What I did to this girl, I mustn't go near her. So I decided to take a break and start working on myself. It cost me more than a year. I won't lie to you guys. Are you with me? We are still on the matter. People ditching you here and there. Don't be concerned about what people do to you. Please. It's not important. It's not important. You'll be amazed. I told you there are wolves among us. When you are thinking of human beings, please ask for the wisdom of God. Don't be too much concerned. I'm not saying you should not be kind. I'm not saying you should not be reasonable. There are wolves among us. Wolves that can devour both flesh and bones. There are wolves. People are just there to be playing the part of wolves, and you are concerned that maybe something is wrong with you. Maybe you are too dirty. No, you must weigh it from both sides. So pertaining to my past experience, I begin to work on myself, not knowing that working on myself, well, is a total waste of time. There's nothing wrong with me. I'm the woman that every man, the best man in the whole wide world will dream of. I never knew. I thought I would, but along the line, I realized that so it wasn't my fault. But when you are meeting the wrong people, most of the time, when you are in the midst of wrong people, wrong gathering, wrong association, it will be like if you are not filled with God, if you don't have experience and you are not filled with God's wisdom, it will be like you are the one that who is faulty, that something is wrong with you. So, brethren, dearest, ẹ̀yin tèmi, kò nothing do you. Nothing do you. But the way we relate publicly at times too, please, it's not everywhere we relate normally. There are some occasions you, no matter how close with the person, just say hi and go. Some of us will say, somebody dish us. Maybe the person that dish you, maybe is on a meeting with somebody that is discussing matters, that issues that is very important. You are just passing by. The way is just hi you. That is what he can afford that moment. It's not every time you see your paddy hugging you. At times, it's better you people just say hi or just handshake will do. But you believe they, or at times, we don't understand people. Or you don't know what that person is passing through that moment. You don't know the issue going on. Ṣé ń gbọ́ ẹ̀yin tèmi? Nígbà míì kì í ṣe pé wọ́n díṣì wa náà, ẹ mọ nǹkan tí bóyá ẹlòmíì wà tẹ́ pé ó ń báyọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ nígbà tẹ́yìn kọjá ni, tó dẹ̀ manage àti fi mú kí yín, ọtí ò kí yín rárá. Àbí nǹkan kan ṣẹlẹ̀ kẹ́yìn ò lè mọ̀. Kì í ṣe nígbà míì pé gbogbo ìgbà ló ń fojú pa wá rẹ́. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ tẹ̀yìn ló fojú pa yín rẹ́.
Kì í ṣe ẹni tó jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà ṣẹ́mọ̀, kì í ṣe ẹni tó jẹ́ wọ́n lẹ́lòmíì tó ọmọ ọ̀dọ̀ àgbà máa ń mọ ọwọ́ wẹ̀, kì í ṣe ẹni tó mojú tó mọ́ra kò fi ṣe káńtì ẹ̀. Òun rò pé ṣèbá máa ríra lọ́fi níbi iṣẹ́, ṣèbá máa pàdé ńlé. So it's in many ways, but a ní láti jẹ́ ẹ̀dá tó máa mọ́kàn. We have to be strong in heart because the world is full of lots and lots of expectations. Ìrírí ló kúnlé ayé. We have to be, ṣé ẹ gbọ́ ẹ̀yin tèmi, ẹ̀yin ní kẹ́ lọ mọ́kàn nílé ọkọ àbí lọ́dọ̀ ẹbí ìyàwó yín, ẹ máa rí ètò jù yẹn lọ. With your in-laws, they will do more than that. And that does not mean in-laws are mean. That's how they do. They believe they have to become a pressure. They believe they have to become a terror since you are their in-law. That is Nigerian mentality. At times they can sound crazy. So they are the one that's supposed to grow up from being fragile. Káyé ṣe bí òdòdó gbà tẹ́mi ẹ̀ ò lọ títí. Let's be strong in heart. Ẹ jẹ́ ká máa ní ọkàn líle. So that a ní máa ka gbogbo nǹkan sí, ẹ jẹ́ ká máa láfojú fò àwa náà ní lọ́wọ́ ṣẹ́ gbọ́, ẹ má bínú. No, please don't be offended. We should not be reading meanings to things. Depend on yourself. So that when people begin to you at times do things in other way, you won't be, "Ah, what is wrong with this one?" You keep on shining and grinding. Ṣé gbọ́? Ẹ jẹ́ ká máa mílíkì, ẹ má jẹ́ ká máa ṣó ti yé yín. Kì í ṣe nǹkan tó dáa kó máa fojú pààyàn rẹ̀. Ditching is not a good thing. I won't lie to you. But it is well. The Lord is our strength. The Lord is our strength. Ọlọ́run ti gbàkóso, Ọlọ́run ní agbára wa. Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Ẹ̀yin tèmi, my own, eh? So that is just what we have today, eh? That is what I will be saying for now. Nǹkan tí màmá sọ jù yẹn lọ bá ìṣẹ́ gbọ́, ẹ lọ mọ́kàn, Ọlọ́run á wà pẹ̀lú wa. Ọlọ́run ẹ dẹ̀ máa nífura, just be vigilant, just be careful. Ṣó ti yé yín? Kò sẹ́ni tó fojú pa yín rẹ́. If you are my fans, tẹ́ ẹ bá fẹ́ káyé fojú pa yín rẹ́, lẹ́mí ẹ jẹ́ ń já yín sí. Tẹ́ ẹ bá fẹ́ kó fojú pa yín rẹ́, come and be my fans. Wọ́n ò bí wọ́n dá, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. If you don't want people to dish you, you have to keep on being on my channel. You have to continue being my fans. Nobody can ditch my fans. Because the Bible says concerning righteous, Paul says, "I bear the mark of God. Let nothing trouble me." Nothing can trouble you. You bear the mark of God just because you are my fans. Eh? Paul ní torí pé àmì Ọlọ́run wà níwájú orí mi, kò sí nǹkan tó lè mì mí. Ìmí kò tó yín mì. Ẹ̀yin ẹ̀kọ́ jẹ́ ti tèmi. Ẹ jẹ́ ti tèmi, ẹ tì mí lẹ́yìn. Ẹ wá máa wò bóyá ẹ̀mí kan á mì yín. Ṣé ti gbọ́ ẹ̀yin tèmi? Ẹ̀yin tèmi, èmi kan náà ni yóò porúkọ da Abọ́sẹ̀dé Anna Dideolu ọmọ ọlẹ́ẹ̀dẹ̀ Yéwándé. A máa lọ, a máa bọ̀, a máa bá yín, ẹ̀yin náà máa bá wa. Ìrè rẹ̀ tó bá láàní bí àní bọ́ kò ju yín lọ. Stay cool, bye, love you. Ẹ stay cool, ẹ wà pẹ̀lú wa, ẹ wà dáadáa. Bye, ire o.